Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. A dúpẹ́, a dúpẹ́ wípé a rí ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kejìlá, arọ́jọ́ tó kẹ́yìn nínú ọdún 2025. Ọ̀pọ̀ ìjì ló ti jà, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mọ́. A dúpẹ́ wípé a tún bá wọn rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ rí pé ọ̀rọ̀ wa ó tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Ẹ̀yin ti Kìrìsìtẹ́nì, a sọ wípé ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ẹ̀yin ti Mùsùlùmí, a ṣe alihamdulilayi rọ́bì alamin wípé a rí ọjọ́ òní. Ẹ wo, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní o. Tàná kò ní jọ tèní, tèní kò ní jọ tàná, nítorí àtútù kó wọn débìbà fún yín ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́, ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ni gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ ti mọ̀ wípé ẹyẹ tèmi kì í fi apá kan fò lórí ètò yìí. Ẹnu ọlọ́fà láti ń gbọmọ̀ta.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá wa ṣe é, wẹ́rẹ́wẹ́rẹ́ ló ṣe yọrí o. Ọ̀rọ̀ ayé wa ètàyè rò wípé kò lè ṣeé ṣe, wẹ́rẹ́ ló bá wa ṣe o. Ògo ni f'Olúwa. Mo kí wa pé àkú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa wípé àkójúmọ́, àkójúmọ́, àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ àlàáfíà ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Mo tún wá kí wa wípé àkú òpin ọdún. Inú mi dùn gidigidi wípé èmi àti yín, òpin ọdún yìí ó ṣojú wa. Wọn ò gbé wa dìgbàdìgbà lọ sílé ìwòsàn, àrógùn ìbànújẹ́, àrógùn wípé omi ni kí ó lọ gbà wá ní o, ẹ̀jẹ̀ ló kù díẹ̀ káàtó ni o. Alhamdulilayi rọ̀bílẹ̀ alamin, ọpẹ́ fọlọ́run lókè ọ̀run. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ bí a ṣe máa ṣe gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ. Orúkọ tèmi ò wá yípadà ò, Títílayọ̀ Agboola náà ni. Ẹ máa bá wa ká lọ.
Ó yá, ẹ máa bá wa ká lọ. Tíṣe ò bá pẹ́ ní ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ó yá o, ẹ jẹ́ ká fún yín ní kókó orí ìròyìn yẹn ká tó wá wọnú rẹ̀ lọ lóní sàn-án. Ẹnìkan mà ti sọ̀rọ̀ òun, ó ní ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá lọ sí Sokoto, ó wà lápò ṣòkòtò rẹ̀ nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Mímí kan ò lè mí o, kódà kò sí nǹkan kan lè tó lè yẹ. Ṣe rí àtúnṣe eléyìí tí a ti kéde rẹ̀ lórí owó orí? Ẹ wò, mímí kan ò lè mí o, yóò ṣe kí ni, yóò padà wá sí ìmúṣẹ. Ta ló sọ bẹ́ẹ̀? Ọgbọ̀n nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ ọmọ ológun wọn ti kọjú ìjà síra wọn o lórí ìṣẹ̀lẹ̀ kan tí ó wáyé ní ìpínlẹ̀ Borno. Kí ló fà á gangan tí wọ́n fi ń tahùn síra wọn báyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn ẹgbẹ́ kan nígun àríwá, àwọn náà ni wọ́n máa ti ṣe bẹ́ẹ̀ o, láti fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Zamfara o lórí kí ló ṣẹlẹ̀ tó fi fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Zamfara. Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ẹ jẹ́ ká rí ọmọ wa Wa ni ẹ jẹ́ ká rí Anthony Joshua o. Èyí tẹ gbégi dínà wá tó láti má ẹ jẹ́ ká rí àtúndúró de àkọsílẹ̀ láti ọ̀dọ̀ àjọ ojú pópó. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Àwọn wo ni wọ́n gbégi dínà láti má rí Anthony Joshua? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kú ojú lọ́nà o. Mo mọ̀ yí pé ẹ ti ń retí pé kí Peter Obi ṣe kí ni, kó jáde kó kéde inú ẹgbẹ́ òṣèlú eléyìí tí yóò ti máa díje dupò lọ́dún 2023. Mo wá fi ń dá yín lójú pé láìpẹ́ láì jìnnà, Peter Obi yóò jáde o láti kéde inú ẹgbẹ́ náà. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ó yá o, gbogbo àwọn èèyàn Fúlàní àti àwọn tí ń ṣe báárà ní ìpínlẹ̀ Èkó, wọ́n ní gbogbo wọn pátápátá báyìí ni wọ́n ti ń fi ọwọ́ òfin gbé o, wípé ẹ lè wá sọ́ra yín di kànjọ́gbọ́n sí ìpínlẹ̀ Èkó. Wọ́n ní gbogbo àwọn oníbàárà wọ̀nyí àti àwọn Haúsá àti àwọn Fúlàní nínú wọn, gbogbo wọn pátápátá ni wọ́n ti ń kó o. Níbo ni wọ́n ti ń kó wọn? Gbogbo ẹ̀lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan náà ní tolóhun. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó náà ni wọ́n ti fọwọ́ òfin gbé àwọn afurasí adigunjalè 14 nípínlẹ̀ náà.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn, tá a bá wá dé, ìròyìn yẹn ẹ̀ a máa ṣe fún yín láwẹ́láwẹ́, a máa túṣu désàlẹ̀ kòkò fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ẹnìkan tó mọ ti fún tẹ̀dọ̀ ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Promise Dappa, òun ni ó ti sọ di mímọ̀ wípé ṣe rí ọ̀nà àbáyọ èyí tá à ń wá káàkiri lórí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ́fíìsì ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló wà o. Ká má dààmú ara wa jìnnà mọ́. Dappa, ẹni tó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, lórí gbogbo àwọn ohun tí à ń ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wò ó, a kò gbọdọ̀ gbé wọ ọdún 2026 o. Ó wá sọ di mímọ̀ pé àwọn nǹkan kéékèèké ló yẹ ká mú ṣe. Òun fẹ́ sọ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ọ̀nà àbáyọ kan èyí tí òun mọ̀ sí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ní wípé inú ọ́fíìsì rẹ̀ ló wà o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí tó yẹ kí wọ́n ti pa, kí wọ́n yẹ kó ti kún kọ́kọ́ máa fi àwọn àṣẹ yẹn síta ní ọ́fíìsì ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí á tún mú àdínkù bá ìdúkòkò. Wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo èèyàn ń sọ tiwọn lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tí a ti ṣe gbogbo ohun tó yẹ kí a ṣe nípa ti àwọn àkọsílẹ̀ àti àwọn ìwé kan èyí tí ó yẹ ká kọ́kọ́ fi ṣáájú. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó sọ wípé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lásìkò yìí, nígbà tí òun náà jẹ́ ọ̀kan gbòógì lára àwọn òṣìṣẹ́ ètò ààbò ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà mọ bí gbogbo rẹ̀ ṣe ń lọ. Oníṣẹ́ rí ẹnu àlá bọ́dà wa, ètò ààbò bẹ̀ gangan ó yẹ kó Múnádóko. Ó ní a lè ṣe àṣeyọrí tí a bá jẹ́ kí ètò ààbò kó múnádóko níbi ẹnu ààlà àti wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti bu ẹnu àtẹ́lù láì mọ̀ wípé ìjọba gangan àwọn náà ní lọ́wọ́. Ó yẹ kí wọ́n ti ṣe àwọn nǹkan kan tipẹ́tipẹ́ nípa ti ẹnu ààlà bọ́dà wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, sọ̀rọ̀ ilẹ̀kùn olóhun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń wá lọ sí Sokoto, ó ti wà lápò ṣòkòtò rẹ̀ nípa ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, òun náà ni ó ti túbọ̀ fìdí ìpinnu ìjọba rẹ̀ múlẹ̀ láti tẹ̀síwájú nínú ìmúṣẹ àwọn òfin owó orí eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ buwọ́lù. Bákan náà ni ó ti kọ̀ láti tẹ́tí sí àwọn ìpè látọ̀dọ̀ àwọn ará ìlú fún àtúnṣe látàrí àríyànjiyàn gbogbogbò lórí àwọn ètò náà. Nínú àtẹ̀jáde eléyìí tó léde lánàá òde yìí, ààrẹ sọ di mímọ̀ pé àbájáde àwọn àtúnṣe owó orí yóò máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí wọ́n ti ṣètò rẹ̀. Bákan náà ni ó ti sọ di mímọ̀ pé àwọn òfin kan náà ni ó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2025 eléyìí tí a wà yìí, nígbà tí wọ́n ti ṣètò àwọn mìíràn láti bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù kìíní ọdún 2026 yìí láti ọ̀la lọ. Bákan náà ni ó ti ṣàpèjúwe àwọn àtúnṣe náà gẹ́gẹ́ bí àǹfààní eléyìí tó ṣọ̀wọ́n láti kọ́ ètò owó orí eléyìí tó lè dúró ṣinṣin fún orílẹ̀-èdè. Tinubu ti tún tẹnumọ́ pé wọn kò ṣèdásílẹ̀ àwọn àtúnṣe náà ní èrò láti mú kí owó orí orílẹ̀-èdè Nàìjíríà peléke sí i tàbí láti mú kí ó wọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn, ṣùgbọ́n àwọn ṣèdásílẹ̀ àwọn àtúnṣe yìí láti mú kí ìṣàkóso owó orí kó bára wọn mu àti láti mú kí ìgbẹ́kẹ̀lé ènìyàn eléyìí tó wà láàrin ìjọba àti ènìyàn kó máa gbòòrò sí i. Nígbà tí ó sọ̀rọ̀ lórí àwọn ìjíròrò àwọn ará ìlú lórí àwọn àyípadà tó wáyé sí àwọn apá kan nínú òfin náà, Tinubu tún tẹnumọ́ pé kò sí àwọn ìṣòro òfin kankan eléyìí tó ṣàfihàn láti yí ètò àtúnṣe náà padà. Lákòótán, ààrẹ Tinubu ti ké sí àwọn alẹ́nulọ́rọ̀ láti ṣàtìlẹ́yìn fún ìpele ìgbésẹ̀ náà, tó sì sọ di mímọ̀ pé ètò àtúnṣe náà ti dé ìpele àbájáde. Bákan náà ni ó ti fìdí ìfarajìn ìṣèjọba rẹ̀ múlẹ̀ láti bọlá fún àwọn òfin eléyìí tí wọ́n gbé kalẹ̀. Ó túbọ̀ fi ọkàn àwọn ará ìlú balẹ̀, ó fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ pé iléeṣẹ́ ààrẹ yóò túbọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilé ìgbìmọ̀ àpapọ̀ láti yanjú àwọn ìdojúkọ eléyìí tó lè jẹyọ lásìkò àbájáde òfin owó orí náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Èwo rèé, iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ọmọ ológun wọn máa kọjú ìjà síra wọn lórí pé wọ́n mú ẹnìkan tí ń ṣe afurasí tí ó ń lọ́wọ́ sí sísọ àdó olóró sí àwọn agbègbè kan. Wọ́n ti sọ dímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno ni wọ́n ti ṣe àpèjúwe ọ̀rọ̀ kan èyí tí iléeṣẹ́ ọmọ ológun fi léde wípé àwọn rí ọwọ́ tó ẹnìkan tí ń di èròjà ogun àbí àdó olóró mọ́ra ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn gangan làwọn rí ọwọ́ mú, làwọn rí ọwọ́ tó ní ìpínlẹ̀ Borno, tí àwọn sì rí àwọn àdó olóró kan gbà ní ọwọ́ arákùnrin yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde ní ọjọ́ Ìṣẹ́gun wípé ẹ wò ó, ẹni yìí tí orúkọ rẹ̀ jẹ́ Abubakar Mustapha, òun ni ọwọ́ bá ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olórí àwọn ọmọ ológun tí wọ́n pè ní Adinkai ṣe ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ Ìṣẹ́gun, ó ní ọjọ́ Ajé gangan la rí ọwọ́ tó ẹni yìí ó pẹ̀lú ìbáṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn èèyàn tí wọ́n jẹ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ọ̀rọ̀ náà léde, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá yóò gbọ́ sí eléyìí ni wọ́n bá jáde o, ni wọ́n bá sọ dímọ̀ pé ẹ wò ó, ẹ wá bí o, ẹ má jẹ́ kí wọ́n máa parọ́ fún yín. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé kò sóhun tó jọ o, iléeṣẹ́ ọlọ́pàá kọ́ ni ó mú arákùnrin yìí o, àwa gangan la mú ẹni yìí, àwa la gbà lọ́rùn ọwọ́ mú. Kódà ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno, Nahum Daso, ó sọ ọ́ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ wípé ṣe rí afurasí náà, àgọ́ ọlọ́pàá ló wà o, kò sí lọ́dọ̀ àwọn ọmọ ológun. Kódà òun sì bá ní gbólóhùn ní àná òde yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé gbogbo ohun tí wọ́n sọ pé wọ́n ká mọ́ lọ́wọ́ nípa ti àwọn nǹkan kan, irọ́ ni àwọn ọmọ ológun pa fún yín o, àwọn nǹkan tí a ká mọ́ lọ́wọ́ ó wà lápò ọ̀dọ̀ tiwa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní àárọ̀ Àárọ̀ yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno láti ẹnu ẹni tí ń ṣe alukoro wọn wípé kí àwọn ènìyàn kí wọ́n ṣọ́ra fún àgbékiri ìròyìn ẹlẹ́jẹ̀ lórí ẹni tí ọwọ́ bà yìí, wípé àwa gangan tá a jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá la lẹ́tọ̀ọ́ láti sọ àwọn nǹkan kan nípa ti ẹni tí ọwọ́ bà yìí. Ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dòye, tá a la fẹ́ gbàgbọ́ báyìí nígbà tí àwọn méjèèjì ti kojú síra wọn, kí ni a fẹ́ rí dìmú? Bóyá òótọ́ ni àbí kì í ṣe òtítọ́, àbí ṣe rí pé nǹkan ti lọ́wọ́ nú nípa ti ọ̀rọ̀ yìí? Ẹ wò ó, ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà.
Àwọn ẹgbẹ́ ajìjàgbara fún àlàáfíà àti ìṣọ̀kan nígun àríwá náà ni wọ́n ti bẹnu àtẹ́ lu ìjọba ìpínlẹ̀ Zamfara lórí ohun tó ṣàpèjúwe gẹ́gẹ́ bí ìṣòro ètò ààbò eléyìí tó ń peléke sí káàkiri ìpínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde eléyìí tó léde nílùú Kaduna lánàá òde yìí, ẹgbẹ́ náà ti fẹ̀sùn kan ìṣèjọba gómìnà Dauda Lawal fún kíkùnà láti wá ojútùú sí àwọn ìkọlù lójú òpópónà àti àwọn agbègbè náà eléyìí tó ń peléke sí i. Bákan náà, ẹgbẹ́ náà ṣàfihàn àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí, pàápàá jùlọ ìṣẹ̀lẹ̀ àdó olóró eléyìí tó gbiná lójú ọ̀nà Yàtàṣà Dansadau níjọba ìbílẹ̀ Maru, eléyìí tó ṣe ìpalára fún àwọn arìnrìn-àjò tó sì ti dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin àwọn olùgbé agbègbè náà. Olórí ẹgbẹ́ náà, ìyún Musa Abdullahi, òun ló sọ eléyìí di mímọ̀ pẹ̀lú ìgboyà ní ó sọ eléyìí di mímọ̀ wípé pẹ̀lú ìgboyà ní àwọn agbébọn yìí ni wọ́n fi ń ṣiṣẹ́ tí wọ́n sì ń ṣekú pa àwọn ará ìlú. Bákan náà ni wọ́n jí àwọn ènìyàn gbé. Ó ní pẹ̀lú bí àwọn aláṣẹ ṣe fọkàn àwọn balẹ̀, síbẹ̀síbẹ̀ náà àwọn ìkọlù náà níṣe ni wọ́n peléke sí nípìnlẹ̀ náà, tó sì tẹnumọ́ pé ọ̀pọ̀ àwọn agbègbè tí wọ́n ń ṣiṣẹ́ ètò ọ̀gbìn náà ni wọ́n ti dá lọ́wọ́ kọ́ nínú oko wọn látàrí àwọn ìkọlù náà. Ó tún ṣèkìlọ̀ pé tí eléyìí bá ń tẹ̀síwájú, ó lè sọ ìgboyà àwọn ará ìlú nù pátápátá. Lákòótán, Kaura ti pè fún ìpàdé ìpè pàjáwìrì ìlú òfararọ pẹ̀lú àwọn olórí ìbílẹ̀, àwọn adarí agbègbè, àwọn òṣìṣẹ́ elétò ààbò àti àwọn aṣojú ìjọba àpapọ̀ láti sọ̀rọ̀ lórí ipò náà. Bákan náà ni ó ti rọ ìjọba àpapọ̀ láti kọbi ara sí àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Zamfara, tó sì ṣèkìlọ̀ pé kíkùnà láti ṣe èyí ó lè ṣokùnfà kí àwọn agbébọn kí wọ́n jẹ gàba lé ìpínlẹ̀ náà lórí pátápátá. Inú ìwé ìròyìn Punch lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí àwọn ẹbí Anthony Joshua ṣe ké gbàjarè síta wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí ọmọ wa ẹni tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ṣẹlẹ̀ sí. Wọ́n ní àwọn mọ̀lẹ́bí Anthony Joshua ni wọ́n ti fi èròǹgbà wọn hàn tí wọ́n sì kọminú látàrí bí wọ́n ṣe gbé igi dínà wọn láti fi ojú rinjú pẹ̀lú ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò yìí lẹ́yìn tí ó kópa níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé ní ọjọ́ Ajé lójú ọ̀nà ìlú Èkó sí ìlú Ìbàdàn. Ẹnìkan lára àwọn mọ̀lẹ́bí Anthony Joshua ní ìlú Ṣàgámù ni ó bá àwọn oníròyìn sọ̀rọ̀. Kódà ó jẹ́ bí ẹ̀gbọ́n sí Anthony Joshua, Adédàmọ́lá Joshua lọ́pọ̀ orúkọ rẹ̀ ó ní ẹ wò ó sì ń ba àwọn lójijì wípé orí fóònù àwọn èèyàn ń pe àwọn láti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ni àwọn fi mọ̀ wípé Anthony Joshua ó ti ní ìjàmbá ọkọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá tẹ̀síwájú wípé Anthony Joshua ọmọ wa ní pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yìí, kò yẹ kí wọ́n máa gbé igi dínà wa láti máa rí Anthony Joshua. A kò fẹ́ mọ bí àlàáfíà rẹ̀ ṣe rí náà ni a gbà wípé àwọn èèyàn ń ṣe ààbò fún wọn látàrí bí ó ṣe jẹ́ ògo àgbáyé. Síbẹ̀síbẹ̀ ẹ kò gbọdọ̀ jẹ́ kí àwọn nǹkan kan máa lọ bẹ́ẹ̀ láti máa gbé igi dínà wa ká má rí Anthony Joshua ẹni tí ń ṣe ọmọ wa. Ẹ̀gbọ́n yìí sọ di mímọ̀ sí iwájú wípé lóòótọ́ àti lódodo àwọn ti bá ìyá Anthony Joshua àti bàbá rẹ̀, àwọn ti bá wọn sọ̀rọ̀, wọ́n sì ti fi dá wọn lójú pé ìtọ́jú tó ń lọ fún Anthony Joshua kì í ṣe kékeré, ara rẹ̀ ti ń padà bọ̀ sí ipò. Bí ẹ kò bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ yìí òun ló gba ẹ̀mí lẹ́nu àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ Anthony Joshua, Ayọ̀délé Kevin Olú àti Gami Sina, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́ tí àwùyé. Bákan náà ni wọ́n tún ránṣẹ́ sí àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC wípé à ń retí o gbogbo iṣẹ́ ìwádìí tẹ̀ ń ṣe lórí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà, à ń retí o láti mọ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ gẹ́lẹ́ gangan. Ẹni tí wọ́n ṣe agbẹnusọ fún àjọ FRSC Olúṣẹ́gun Ògúngbèmídé, òun náà sọ tirẹ̀ o wípé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀, nǹkan bí aago 12 ọ̀sán ló wáyé o lójú ọ̀nà Ṣàgámù, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ náà sì ń lọ, iṣẹ́ ìwádìí ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ wo àwọn Mọ̀lẹ́bí rẹ̀ wọ́n ti ń ké gbàjarè o wípé àwọn fẹ́ rí Anthony Joshua o. Ẹ̀fẹ́ kà inú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Olùdarí àpapọ̀ fún ẹgbẹ́ Obidient, Yunusa Tanko, ti sọ di mímọ̀ pé olùdíje dupò ààrẹ tẹ́lẹ̀ lọ́dún 2023, Peter Obi, yóò máa kéde ẹgbẹ́ òṣèlú tí yóò ti díje dupò nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Ó sọ eléyìí lásìkò ìfọ̀rọ̀wérọ̀ lórí ìkànnì amóhùnmáwòrán. Tanko ṣàlàyé pé Obi ni yóò ṣe ìpinnu náà fúnra rẹ̀ o. Ó ní ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti ń dúró de Peter Obi láti pinnu èyíkéyìí ẹgbẹ́ òṣèlú eléyìí tí yóò ti máa díje dupò. Ó ní pé eléyìí túmọ̀ sí wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ń dúró de káàkiri àgbáyé láti dìbò yàn. Fún ìdí èyí, ó kù sọ́wọ́ Peter Obi o láti pinnu fúnra rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú eléyìí tí yóò ti máa díje dupò lọ́dún 2027. Ó tẹ̀síwájú, ó ní ó pé ó ti fi hàn gbangba pé òun ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹgbẹ́ alátakò tí ó sì ti bá ìpinnu yìí tó sì ti sọ ìpinnu yìí nítorí pé ó jẹ́ ọmọ ẹgbẹ́ kan eléyìí tó gbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ ní òmìnira nítorí ìpọ́njú eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lọ́wọ́ àwọn tí wọn kò ní èrò rere fún orílẹ̀-èdè yìí. Lákòótán, ó ní ọlọ́lá jùlọ Peter Obi yóò máa kéde ìpinnu rẹ̀ o láìpẹ́ láì jìnnà nínú ẹgbẹ́ òṣèlú eléyìí tí yóò ti díje dupò nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027 lórílẹ̀-èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lọ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ti ń kó wọn o, wọ́n ti ń fi ọwọ́ òfin kó wọn, àbí ká sọ pé wọ́n ti kó wọn, wọ́n ti fi ọwọ́ òfin kó wọn ní ìpínlẹ̀ Èkó ni o. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mọ̀ pé àwọn oníbàárà tó ń lọ bíi 45 tí wọ́n ń tọrọ bárà ní àwọn àdúgbò kan bíi Àlímọ̀ṣọ́, Agége, Òṣòdì pátápátá, àwọn ti kó wọn láti ṣe àfọ̀mọ́ àwọn agbègbè náà àti láti rí pé ètò ààbò dájú fún àwọn ará ìlú. Ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ètò àyíká àti ohun àlùmọ́nì omi, Tòkunbọ̀ Wahab, òun ni ó sọ ilé ìdímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé ní ìlànà àti ní ìbámu àti jẹ́ kí gbogbo nǹkan máa lọ déédéé ní ìpínlẹ̀ Èkó ní àwọn fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Kódà ó ṣe àtúpalẹ̀ bí wọ́n ṣe rí wọn kó nípa ti àkọsílẹ̀. Ó ní àwọn 17 ni àwọn rí kó ní Àlímọ̀ṣọ́, àwọn 12 àwọn rí wọn kó ní agbègbè Agége. Ó tún sọ dímọ̀ pé àwọn 10 mìíràn ni wọ́n tún rí kó ní Àlímọ̀ṣọ́ àti 6 ní Òṣòdì. Ó wá ṣe àlàyé sí iwájú wípé gbogbo ìwà à ń tọrọ bárà ní ojú pópó ó ti sojú sú àwọn ò sì fẹ́ jẹ́ kí àwọn èèyàn ẹni bíi àwọn bíi Fúlàní kí wọ́n máa fi ìyẹn rápálá wọ ilẹ̀ Yorùbá ní àwọn fi gbé irúfẹ́ ìgbésẹ̀ wọ̀nyí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ náà àti pé àwọn ò fẹ́ ohun tó máa dàbí ìdúnkòkò sí ààbò àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alábòjútó náà wípé iléeṣẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ni ó sì fi ara jìn o nípa ti ìgbìyànjú rẹ̀ láti rí pé ètò ààbò ó wà nílẹ̀ àti wípé gbogbo àwọn àdúgbò ní ìpínlẹ̀ Èkó ní àwọn ṣe kíni ní àwọn fọ̀ mọ́ tónítóní. Nítorí náà gbogbo àwọn oníbàárà àtàwọn Fúlàní àárín wọn ni wọ́n ti kó ní ìpínlẹ̀ Èkó. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ní ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan náà ní tó lóhun. Ó kéré tán àwọn afurasí adigunjalè 14 náà ni wọ́n ti fọwọ́ òfin gbé lójú ọ̀nà márosẹ̀ Lẹ́kì Ẹ̀pẹ́ nípínlẹ̀ Èkó ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Abímbọ́lá Adébísí, òun náà ló fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lórí ìkànnì abẹ́yẹfò lánàá òde yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ẹgbẹ́ squad eléyìí tó wà ní Ilémọ̀rò náà ni wọ́n gbé àwọn ìgbésẹ̀ eléyìí tó yọrí sí bí wọ́n ṣe fọwọ́ òfin gbé àwọn afurasí náà. Ó ṣàlàyé pé ìgbésẹ̀ ìfọwọ́ òfin gbé náà ló wáyé ní èrò láti gbógun ti àwọn ìwà ọ̀daràn eléyìí tó sopọ̀ pẹ̀lú ìdènà ọkọ̀ lójú pópó àti láti dáàbò bo ètò ààbò àwọn ọkọ̀ ojú pópó àti àwọn ènìyàn tó ń lo ojú pópó náà. Bákan náà, ó ti ké sí àwọn ará ìlú láti ṣàtìlẹ́yìn fún àwọn akitiyan àwọn òṣìṣẹ́ ọlọ́pàá nípa pípèsè àlàyé eléyìí tó lè ṣe ìrànwọ́ fún wọn láti dènà àti láti gbógun ti ìwà ọ̀daràn tàbí ìwà ìbàjẹ́, tó sì ti rọ̀ wọ́n láti jẹ́ ojúlalákànfin ṣọ́rí. Ó ní tí wọ́n bá rí ohunkóhun eléyìí tó jẹ́ kíni eléyìí tó rú wọn lójú, ó ní pé kí wọ́n tètè ké sí iléeṣẹ́ ọlọ́pàá. Lákòótán.
Agbẹnusọ náà túbọ̀ fọkàn àwọn ará ìlú náà balẹ̀ àti àwọn awakọ̀ ojú pópó wípé iléeṣẹ́ ọlọ́pàá náà túbọ̀ fira rẹ̀ jìn láti dáàbò bo àwọn ẹ̀mí àti dúkìá lágbègbè náà. Bákan náà ni ó ti rọ̀ wọ́n wípé tí wọ́n bá rí nǹkan kan, kí wọ́n tètè sọ̀rọ̀ síta o. Bákan náà ló tún sọ ìwúlò ìfọwọ́sowọ́pọ̀ eléyìí tó wà láàrin òṣìṣẹ́ ọlọ́pàá àti ará ìlú láti mú kí àlàáfíà àti ètò ààbò gbòòrò káàkiri nípìnlẹ̀ náà àti káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Inú ìròyìn Daily Post lọ́ọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Láti ibẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn-ún. Tí a bá lọ, tá a bá dé, àwa jọ máa pẹ̀kẹ́lu àwọn ìròyìn yẹn. Báwo ló ṣe rí lójú ìwòye tiyín, bó ṣe rí lójú ìwòye tiwa, gbogbo ẹ̀ lájọ máa gbéyẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìdajì ejò kì í bá wọn gbé nínú ihò. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pẹ̀kẹ́lú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹni tí ó mọ̀ nípa tìfún tẹ̀dọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ ọmọ ológun ti orí omi, Promise Dapa, ló ti sọ dímọ̀ pé ṣe rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ohun tá à ń wá lọ Sókótó wà lápò Ṣòkòtò wa. Ìyẹn nípa ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbà ààrẹ kò yẹ kó máa dààmú jìnnà. Àwọn nǹkan kó wà tó yẹ kó ti gbé ṣe nínú ọ́fíìsì rẹ̀, nínú ilé iṣẹ́ rẹ̀, púpọ̀ di wípé ìsí ẹ̀ là ń retí ní ìta gbangba. Kódà ó mẹ́nuba bí a ṣe mú ọ̀rọ̀ ètò ààbò ẹnu ààlà tí àwọn èèyàn kan gbà wọlé sórílẹ̀-èdè Nàìjíríà, bọ́dà, ká mú ètò ààbò bẹ̀, ká mú lókùnkúndùn dáadáa láti gbégi dínà àwọn èèyàn kan tí wọ́n lè fẹ́ máa rápálá láti wọ́n máa domi àlàáfíà ìlú rú. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí ẹni yìí sọ? Ṣé lóòótọ́ ni wípé ohun tá à ń wá lọ sí Sókótó ó wà lápò ṣòkòtò wa? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé ó ní ìlànà ti àtúnṣe owó orí eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ yìí, ó ní pé mímì kan ò lè mí o. Ó ní pé yóò ṣe kíni, yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù 1 ọdún 2026, ìyún lọ́la ni yóò bẹ̀rẹ̀ o. Wípé kò sí ohunkóhun tó lè ṣe tó lè yí ìlànà àtúnṣe owó orí náà tó lè yí padà. Wọ́n wá sọ díwọ̀n pé ìgbésẹ̀ táwọn gbé yìí kì í ṣe láti mú kí ó wọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn. Ó ní kí gbogbo nǹkan kó lè bá máa lọ déédéé, òun náà ni ìgbésẹ̀ tí àwọn gbé yìí. Ó tún wá fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kó fọkàn wọn balẹ̀ o, wípé àwọn yóò rí dájú wípé àwọn yanjú àwọn ìdojúkọ eléyìí tó lè jẹyọ lásìkò àbájáde òfin owó orí náà.
Kó lè rí dá òun náà ni à ń gbàdúrà lórílẹ̀‐èdè Nàìjíríà. Owó orí tí wọ́n fẹ́ wá bẹ̀rẹ̀ sí ní ṣe fún wa báyìí láti oṣù tó ń bọ̀, láti ọ̀la lọ ní kí lè rí sí eléyìí, ṣé kò ní ṣe wà lẹ́gùn ẹ̀yìn? Gbogbo ẹ̀ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ológun ti ń tahùn síra wọn lórí àmú ẹnìkan, a ò mú ẹnìkan. Iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n kọ́kọ́ sọ dímọ̀ pé ṣe rí ẹni tí ó ń di àdó olóró mọ́ra láti máa ṣe àwọn èèyàn ní ìjàmbá ní àárín ìlú ní ìpínlẹ̀ Borno, àwa la rí mú, a sì rí àwọn kankan gbà lọ́wọ́ wọn. Kò pẹ́ tìyẹn ń lọ káàkiri ní iléeṣẹ́ ọlọ́pàá tún jáde ń pé irọ́ o, àwọn kọ́ ni wọ́n mú ẹni yìí, àwa gangan la mú, kódà ó wà ní àgọ́ wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wá jáde káàkiri, ẹni tí ń ṣe alukoro Fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Borno gan sọ dímọ̀ pé ẹ má bá wọn gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri o, àwa gangan la mú ẹni yìí. Ẹ wò ó, ta la fẹ́ gbàgbọ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kí lè rí sí ìṣẹ̀yìn ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Àwọn ẹgbẹ́ ajìjàgbara fún àlàáfíà àti ìṣọ̀kan nígun àríwá náà ni wọ́n ti bẹnu àtẹ́ lu ìjọba ìpínlẹ̀ Zamfara látàrí ìṣòro ètò ààbò ètò ń peléke sí nípínlẹ̀ náà. Wọ́n sọ di mímọ̀ wípé wọ́n ní pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ náà bó ṣe fọkàn àwọn ará ìpínlẹ̀ náà balẹ̀ wípé àwọn yóò ṣe kí àwọn yóò wá ojútùú sí ìṣòro náà, ó ní pé níṣe ni ìṣòro náà ló tún peléke sí. Wọ́n ní olóko ò lè roko, olódò ò lè rodò, ẹni tó lọ síbi iṣẹ́ gan wọn kò lè lọ sí ẹnu iṣẹ́ wọn. Wọ́n á sọ di mímọ̀ wípé kí ìjọba ìpínlẹ̀ náà kí wọ́n dákun, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà káwọn náà dákun kí wọ́n kọbi ara sí ìṣẹ̀lẹ̀ yìí, kí wọ́n kọbi ara sí ipò tí ìpínlẹ̀ náà dé dúró, wípé àìkọbi ara sípò yìí ó lè ṣokùnfà kí àwọn agbébọn, àwọn agbésùmọ̀mí kí wọ́n jẹ gàba lé ìpínlẹ̀ náà lórí pátápátá.
Kí lẹ rí sí eléyìí náà? Ẹ bá wa fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí Anthony Joshua níbi tí wọ́n ti ń pariwo lọ́tùn lósì pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí ọmọ wa Anthony Joshua tí ẹ̀ ń bá wa gbé pamọ́ nípa ti ìtọ́jú tẹ̀ ń ṣe fún. Ẹ jọ̀ọ́, àsìkò tó jẹ́ káwa náà fi ojú rinjú pẹ̀lú rẹ̀. Ó ti pẹ́ tí a ti ń pòǹgbẹ láti rí Anthony Joshua látìgbà tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà ti ṣẹlẹ̀ sí, èyí tó gba ẹ̀mí lẹ́nu àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ ní ìlú Ṣàgámù ni wọ́n ti wá jáde pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí, ẹ jẹ́ ká wo bí nǹkan ṣe dé dúró pẹ̀lú Anthony Joshua, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wo, àjọ ẹ̀ṣọ́ ojú pópó, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n jáde, wọ́n ní bí ó ṣe ṣẹlẹ̀ gangan rèé o, nípa ọkọ̀ tó ń kẹ́rù tó dúró jẹ́jẹ́ ni àwọn aráabí yìí lọ mú orí sọ tó fi yọrí sí ikú àwọn méjèèjì. Wọ́n ní gbogbo iṣẹ́ ìwádìí ó sì ń lọ, àwọn yóò sì fi léde. Kí lè rí sí gbogbo ẹ̀ àti bí wọ́n ṣe gbégi dínà àwọn mọ̀lẹ́bí Anthony Joshua yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Olùdarí àpapọ̀ fún ẹgbẹ́ Obidient, Yunusa Tanko, òun náà sọ di mímọ̀ wípé ẹni tí à ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garun. Ó ní olùdíje dupò ààrẹ lọ́dún 2023, ìyún Peter Obi, wípé yóò máa jáde ní kòpẹ́kòpẹ́ yìí láti kéde inú ẹgbẹ́ òṣèlú eléyìí tí yóò ti máa díje dupò lọ́dún 2027. Ó ní òun mọ̀ pé àwọn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń dúró de Peter Obi wípé kó jáde kó wá sọ̀rọ̀, pàápàá jùlọ àwọn alátìlẹyìn rẹ̀. Ó ní ẹ fọkàn yín balẹ̀ o, Peter Obi ò ṣe kéne yóò jáde láìpẹ́ láti kéde ẹgbẹ́ òṣèlú tí yóò ti máa díje dupò fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027.
Kí la rí sí ọ̀rọ̀ yìí? Ó ti fẹ́ máa fẹjú kẹ̀kẹ́ báyìí, ó ti fẹ́ máa kẹnu bí àṣà àwọn èèyàn kan. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ọdún tó ń bọ̀ yìí, ẹ máa ríran wò. Ó yá, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ tàwọn yẹn, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Èkó. Ẹ mọ̀ pé ìpínlẹ̀ Èkó ara ilẹ̀ Yorùbá náà ni. Wọ́n ní gbogbo àwọn oníbàárà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tó lọ́wọ̀ọ̀wọ́ sí àwọn agbègbè kan bíi Àlímọ̀ṣọ́, Agége, Òṣòdì, òun ni wọ́n ti ń fi ọwọ́ òfin kó báyìí. Kódà àwọn èèyàn bíi Fúlàní tó wà lára wọn tí wọ́n fẹ́ máa dúnkokò fún wa, dúnkokò mọ́ wa nípa ti ètò ààbò, wọn ní gbogbo wọn pátápátá ni wọ́n ti kó ní ìpínlẹ̀ Èkó. Ń ṣe gbogbo wọn pátápátá, àwọn èèyàn 45 ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu tí í ṣe alábòójútó fún ètò àyíká ìyẹn Tòkunbọ̀ Wahab ní ìpínlẹ̀ Èkó. Ní gbogbo ohun táwọn ń ṣe yìí fún ààbò àwọn ará ìlú ni o, àti láti fọ ìlú mọ́ lórí àwọn nǹkan kan. Ẹ wò ó, kí lẹ rí sí ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Ó kéré tán, wọ́n ní àwọn afurasí adigunjalè 14 náà ni wọ́n ti ní ọwọ́ ti tẹ fọwọ́ òfin gbé nípínlẹ̀ Èkó, ìyún lójú ọ̀nà márosẹ̀ Lẹ́kì Ẹ̀pẹ́ nípínlẹ̀ Èkó. Wọn lóògbé náà ni ó ti ṣẹlẹ̀ lọ. Wọ́n ní agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà ló sọ di mímọ̀ wípé àwọn ìgbésẹ̀ eléyìí tí wọ́n ń gbé yìí náà láti gbógun ti ìwà ọ̀daràn àti ìwà ìbàjẹ́ nípínlẹ̀ náà, tó ti wá rọ àwọn ará ìlú wípé kí wọ́n túbọ̀ jẹ́ ojúlẹ̀ alákọ̀ọ́fin sọrí o. Ó ní wípé tí wọ́n bá kẹ́fìn nǹkan kan, kí wọ́n pé wọ́n sọ̀rọ̀ síta o. Ó ní tí wọ́n bá sí something kan ṣe kí ni kí wọ́n say something.
Tẹ bá rí sí something, ẹ say something. Tẹ bá rí nǹkan, ẹ má panu mọ́, ẹ sọ síta kí wọ́n lè mọ bí a ṣe fẹ́ ràn yín lọ́wọ́ sí.
Gbogbo ohun tí ẹ rí sí àwọn ìròyìn yìí látòkè délẹ̀, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní láti mọ̀ bó ṣe rí lójú ìwòye tiyín. Ó yá, ẹ ti mọ̀ wípé níbí la ó máa rí mọ̀ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ètò abala tí a pè ní Láti Orí Pápá ṣì ń bọ̀ níbi tá a máa fún yín ìròyìn eré ìdárayá. Àdúpẹ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti pèrègèdè sí ìpele tí ó kàn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ a máa mú wa láti abala Láti Orí Pápá BGI TV. Ó yá, jẹ́ a máa lọ lé wa.
Oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo ìjọba ìfẹ́ jẹ́ mo sọ wípé ṣé àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Níbi náà láti máa sọ wálé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wò wá gbogbo ìgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ̀ sì fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní di láṣẹ Èdùà. Bọ́dún ṣe ń súnmọ́ wa, ìyẹn ọdún táwọn wò lọ́kàn, ìyẹn ọ̀la tó ti ń kanlẹ̀kùn yìí, mo ní ẹ̀mí wọ́n ṣe kíni á ṣe púpọ̀ rẹ̀ láṣẹ Èdùà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ́wọ́n ìpè orúkọ tèmi ò yí padà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ má wà gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa lórúgbà, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ o. Mo tún wá kí wa pé Happy New Year in advance. Ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀ láṣẹ Èdùà.
Ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ bá ti wọnú ọdún tuntun yìí lọ, ohun mèremère, ohun ayọ̀ la máa gbé ṣe nínú ọdún tuntun. Ẹ wo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Káàbọ̀ sí abala Láti Orí Pápá BGI TV níbi tí a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn tí wọ́n na orílẹ̀-èdè Uganda lánàá pẹ̀lú àmì ayò 3-1, wọ́n ti perégedé sí ìpele tó kàn, ìyẹn round of 16, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ṣeéṣe á lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Mozambique. Tá bá ṣe dáadáa níbẹ̀, á lọ kojú Algeria, ìyẹn táwọn náà bá jáwé olúborí ní o. Ní báyìí, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, William Troost-Ekong, ló ti wá ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wípé ẹ lọ gbé ife ẹ̀yẹ náà wá sí orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ dáadáa ní gbogbo ibi ìfẹsẹ̀wọnsẹ̀ tẹ́ ti gbá tẹ̀sí jáwé olúborí. Ó wá sọ di mímọ̀ pé ọdún yìí yóò jẹ́ ọdún ayọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, gẹ́gẹ́ bí William Troost-Ekong ṣe ti sọ di mímọ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Osimhen, ẹni tóun náà ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ẹni tí ń ṣe Anthony Joshua látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tó dé bá Anthony Joshua. Ẹni tí ń ṣe Victor Osimhen ló ti wá fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí olóògbé, tó sì dárò pẹ̀lú Anthony Joshua nípa ti ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ah, eléyìí kò dùn gbọ́ létí rárá. Anthony Joshua tó jẹ́ ọ̀kan gbòógì ògo àgbáyé ní irú eléyìí wá ṣẹlẹ̀ sí, ó ní ó dùn ún púpọ̀ púpọ̀, ṣùgbọ́n ó yé Ọlọ́run. Victor Osimhen ni ó ti wá fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ nígbà tí ó gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà. Lóun ní kọ́kọ́ Bright Osayi Samuel, òun náà sọ tirẹ̀ wípé eléyìí kò dùn púpọ̀ púpọ̀, pàápàá jùlọ bó ṣe tún ṣe wá ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wilfred Ndidi, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, òun náà sọ tirẹ̀ wípé ẹ wò ó, gbogbo eléyìí àgbàdúrà kò ṣẹlẹ̀ mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ síbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ṣeé ṣe kí Ryan Alebiosun kó ṣe bẹ́ẹ̀ kó máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn tó kù níbi ìdíje AFCON látàrí bí ó ṣe ní ìfarapa nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Uganda ní àná. Wọ́n ní ibìkan níbi ẹsẹ̀ rẹ̀ ni ó dàbí wípé àṣìṣe ní ìfarapa dé bá nígbà tí wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní àkọ́kọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mọ̀ pé Alebiosun yìí, ẹni ọdún 22, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣeé ṣe kó má sí ní ìkàlẹ̀ fún àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù níbi Ìdíje AFCON ọ̀ní Cyriel Dessers òun náà wà níbẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù kan tí ìfarapa náà dé bá ní fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ̀ka kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ Ghana, Leroy, ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìpinnu tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF tí wọ́n ṣe o láti yí gbogbo nǹkan padà wípé AFCON, ìdíje AFCON yóò máa wáyé ní ọdún mẹ́rin mẹ́rin báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde rẹ̀ ní ìbẹ̀rẹ̀ ìdíje AFCON ní orílẹ̀-èdè Morocco. Ó wá sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó ti jẹ́ pé ọdún méjì méjì ni yóò máa wáyé, ẹ̀tún wá tó sùn síwájú tó di ọdún mẹ́rin mẹ́rin báyìí. Ó ní eléyìí kò dára tó, kò ní mú ìdàgbàsókè bá ohun tí ó ní ṣe pẹ̀lú ti ìdíje lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní ilẹ̀ adúláwọ̀. Ó ní ìbá dára kí wọ́n tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí kó tó pẹ́ jù. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Ghana tẹ́lẹ̀ òun ló sọ ìpalára tí eléyìí yóò mú wá. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè níbi tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọ́n ti gba ìtọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth dámì o láti ra Anthony Semenyo, pẹ̀lú bí wọ́n ṣe sọ dímọ̀ pé agbábọ́ọ̀lù yìí lọ́wọ́ iwájú ni yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City bẹ̀rẹ̀ láti ọ̀la lọ nígbà tí ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù yóò wà ní ṣíṣí. Ẹni tí ń ṣe Semenyo yìí tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ti gbà wípé àwọn yóò san owó ọ̀yà rẹ̀ tó jẹ́ €65 million láti wá jẹ́ agbábọ́ọ̀lù wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé Semenyo yìí òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth láti Bristol City ní ọdún 2023, ó sì ti gbá góòlù mẹ́sàn-án wọlé fún wọn ní sáà tí a wà yìí. Ẹ wò, Man City wọ́n ti já ẹni yìí gbà mọ́ Liverpool, Chelsea, Arsenal, wọ́n ti já mọ́ wọn lọ́wọ́. Ó yá, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa látàrí bí wọ́n ṣe jẹgba ní àná lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú àmì ayò 4-1. Unai Emery ni ó ti wá sọ dímọ̀ pé ṣe rí ìfarapa èyí tí ó dé bá wa ó pẹ̀lú bí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ṣe gba àárín yẹn mọ́ wa lọ́wọ́ tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi ìyà jẹ wá lọ́tùn lósì. Ẹ má gbàgbé wípé Gabriel Jesus, Martinelli, ẹnumiago, Martin Zubimendi, Trossard, àwọn wọ̀nyí ni wọ́n gbá góòlù wọlé kó tó di wípé Watkins ó dáyọ̀ kan padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa, Unai Emery, ló ti sọ dímọ̀ pé ìfarapa tó dé bá agbábọ́ọ̀lù wa lọ́wọ́ àárín yẹn ló jẹ́ kí àyè yẹn sílẹ̀ tí wọ́n fi gbèrú wá láti ẹ̀yìn. Ẹ̀ṣẹ́yìn náà gbà pẹ̀lú rẹ̀. Gbogbo ohun tẹ́ bá rí sí àwọn ìròyìn eré ìdárayá yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyan ṣe ọlọ́kàá ṣe gbogbo ìtẹ́fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbí làwọn ò mọ̀ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ojú ni mí o, mi kì í ṣe àìmọ̀ fọlọ́pọ̀ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.